Ṣé dáadáa lẹ wà? Báwo ló ṣe ń lọ lápá abẹ yẹn? Adẹ̀kú ọjọ́ Ajé o, bẹ́ẹ̀ ni, ọjọ́ Monday ni. Adẹ̀ tuntun dé bá ṣe máa ń dé, ẹ tí mo bá ṣe máa ń ṣe ní ọjọ́ Monday. Bẹ́ẹ̀ ni, Fàájì Làwà lẹ́tọ̀, ètò ní Fàájì Làwà, níbi tá a ti máa máa ṣe kíni, tá a ti máa máa lára wa lọ́yẹ̀, tá a dẹ̀ máa máa jó, tá a máa máa yọ̀, tá a máa máa dáńsíá. Ẹ̀yin tèmi ní ilé, mummy, daddy, bọ̀dá mi, sister mi, ah ah, báwo ni weekend? Báwo ni weekend yẹn? Báwo ló ṣe rí lápá ọ̀dọ̀ títí yín? Ṣé party dùn? Ṣe lọ party? Ẹ̀yin tẹ̀lé lọ party, ṣe tún rayọ̀? Torí gbogbo last week yẹn, gbogbo iṣẹ́ yẹn, ṣe ráyè rest. Ẹ̀ lẹ́ni ọjọ́ Ajé, ẹ ti mọ bá ṣe máa ń ṣe lórí ìtàgé tẹlifíṣàn. Bẹ́ẹ̀ ni, tẹ́tí mọ̀ tí Fàájì Làwà bá ti dé báyìí, tẹ́tí rí ojú Fèyí fún mi kẹ́ ní ọjọ́ Ajé, ó yẹ kẹ́ mọ̀ pé èmi nìkan kọ́ ni mo wá. Àwọn kìí tẹ̀ tó introduce ẹni tá a jọ wálé ní, mo fẹ́ sáré sọ kinní kan fún yín, torí èní lọ́jọ́ Ajé, ó ní iṣẹ́ lóògùn ṣẹ́ máa ya yín lówó kan lẹ́ni. Ẹ jẹ́ ká múra sí iṣẹ́. Ó ní múra sí iṣẹ́, ọ̀rẹ́ mi, torí iṣẹ́ báyìí òun la fi ń di ẹni gíga. Ẹ jẹ́ ká tẹpá mọ́ṣẹ́, ká máa ṣiṣẹ́ wa bó ṣe yẹ ká ṣe ṣe. Èyí ni mo máa fi gbé ẹni tá a jọ wà lórí ètò lónìí wọlé. Fẹ́mi Làjọ́ mi, káwọn ará lé.
Ẹ kúnlé nílé gbogbo àti ní gbogbo tẹ ẹ ti ń gbọ́ wa, ṣe dáadáa lẹ́wà. Bẹ́ẹ̀ ni, ọmọ yín Fẹ́mi Laj náà ni àti wà nílé náà nìyẹn fún Fàájì Làwà ní gbogbo ọjọ́ Ajé báyìí. Ẹ ti mọ̀ pé iṣẹ́ náà la máa ṣe, kí ni la wá ṣe. Bá a ṣe ń ṣiṣẹ́ nílé lóko àti gbogbo tá a wà, bẹ́ẹ̀ náà la máa ṣe kí ni, a máa ṣe fàájì náà pẹ̀lú. Ẹ wo, òun lẹ ti gbọ́ tí Fèyí fún mi ti sọ yẹn o. Ẹ wo, wọ́n ní àkókò kọ ọ̀lẹ́pọ̀ṣẹ́ oníṣojúmọ́ ti ya ọmọ náà nù. Bẹ́ẹ̀ ni, tó tó rágbéjé, tó tó rágbéjé, ọ̀rọ̀ wọn ti yọ̀wọ́, iná ẹ̀yìn ti ń tàn lágbẹ̀dẹ. Ẹ wo, ọ̀lẹ́rìn pa apárìn pọ̀ ẹsẹ̀, ọ̀lẹ́ ò máa lè dá nǹkan kan ṣe o. Torí náà, ẹ má jẹ́ ká gbàgbé pé ṣiṣẹ́ ṣiṣẹ́ ní jàre ìṣẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ wo, ẹni tí ò bá ṣiṣẹ́ kò lè ṣe kí ni, kò lè rí ohun tó dáa jẹ. Bẹ́ẹ̀ ni, ẹ wo, ẹni ò ṣe bí aláàrú lọ́jọ́ òyìnbó kò lè ṣe bí adégbọ̀rọ̀ lọ́jọ́ ọba. Èyí la bí kí n káàbọ̀ sórí ètò lọ́jọ́ tòní, tá a fi sọ wípé lẹ́yìn tó ṣe ọjọ́ Ajé, ẹja ṣe kí ni, ẹjẹ́ á ṣiṣẹ́. Bí ó tilẹ̀ jẹ́ pé fàájì la wà lákòókò yìí, bá a ṣe ń ṣiṣẹ́ náà, ẹ jẹ́ ká máa ṣe kí ni, ká máa bá fàájì la wà lọ, ká máa ṣe fàájì lọ́tún lọ́sì. Àmọ́ ẹ jẹ́ ká gbàgbé wípé kí ni, èyí tí ń ṣọjọ́ Ajé.
Ìtàgé tẹlifíṣàn lórí ìtàgé gọ̀ǹgọ̀ aṣọ.
Púpọ̀ ẹ̀yin òbí tẹ́ wà nílé, ẹ̀yin ẹ̀gbọ́n mi, bóyá tí mummy àbí daddy jẹ́ pé wọ́n yan iṣẹ́ fún yín, jẹ̀jẹ̀ mọ̀ wípé yíyàn tí wọ́n yàn fún yín lọ́jọ́ tí tó kọjá ńgbà yẹn, ó ń ṣe àǹfààní fún yín títí di àkókò yìí. Ẹ jẹ́ ká mọ̀. Ẹ̀yin tó jẹ́ pé wọ́n yàn fún yín náà, ẹ yàbá lọ síbi báyìí, ẹ gbọ́ nǹkan tí òbí sọ. Ẹ jẹ́ ká mọ̀. Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá tẹ́ wà nílé, tí ẹ ní ìdí tí ẹ fi ń yan iṣẹ́ fún ọmọ kó lè lọ sí ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ, ẹ pè wọlé, ẹ jẹ́ ká mọ̀. Èmi fara mọ́ o, mo fara mọ́ pé ó tọ́ kí òbí yan iṣẹ́ fọ́mọ, nítorí pé ká tiẹ̀ wá wò ó, ọ̀pọ̀lọpọ̀ òbí ló ti jìyà, ló ti jìṣẹ́ lórí ọ̀nà kan, bí àwọn tẹ̀ ti gbé ilé iṣẹ́ kan kalẹ̀, bí èèyàn kan tí mi ò ní tí máa fọkàn bò láṣìírí, ẹ máa fọkàn bò wọ́n láṣìírí ni. Agbẹjọ́rò ni màmá, agbẹjọ́rò ni bàbá. Ṣó wá tọ́ kí òbí ṣe adúrú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, tí wọ́n dẹ̀ ti lórúkọ tó ti làmìlaka ní gbogbo ọ̀nà, tí àwọn èèyàn ti ń pè wọ́n lọ́tún, tí wọ́n ti ń pè wọ́n lọ́sì? Tí a bá ń sọ nípa àwọn ènìyàn tí wọ́n ní kìmí lù yìí, wọ́n ṣe fọwọ́ lọ sẹ́yìn, àjànàkú ni wọ́n kọjá mo rí nǹkan fìrí. Èèyàn wá ṣàdúrú iṣẹ́ tó tó yẹn, kò wá ní lè fi lọ́mọ lọ́wọ́, àbí kò ní sí ọmọ tó máa lè sọ pé, "Ah, ibi tí bàbá bá iṣẹ́ ìdè, mo fẹ́ máa tẹ̀síwájú." Ah, Fèyí fún mi, wọ́n náà lọ́nà.
Orí ni.
Wọ́n náà lọ́nà.
Ó rí pé mo tiẹ̀ ti ń ro bó ṣe ń sọ yẹn báyìí, lèmi gan ó rí pé, ah, point wà nínú nǹkan tó But I didn't agree with you, ló bá tán.
Ó tọrọ ni mò ń sọ. Ó lágídí inú.
Yes.
Ó lágídí inú.
I didn't agree. Àti agídí inú, àti agídí ìta, àti agídí apá is none of my own business, as a matter of fact.
Kí ni ìdí tí wọ́n ṣe pé kò tọ́?
Oh, mo pọ̀ ni, àti pé mo ṣe ń mú ẹyẹ yẹn bọ̀ lápò tí mo bóyá is funfun àbí is dúdú. So just chilled.
Kò sí wàhálà.
Aha, you heard me. Ẹ̀yin tèmi nílé, mummies, daddies, in my own opinion, mo dẹ̀ mọ̀ pé a lot of people wọ́n máa agreed with me.
Wọ́n disagree.
Wọ́n máa agree.
Wọ́n disagree.
Wọ́n máa agree.
Wọ́n máa tó pè wọlé wá rí.
Ṣó mọ̀ pé when you were ìgbà tó sọ títí, I did not, mo kàn ń fojú bá ẹ lọ ni. Mummy, daddy, kò tọ́ kí ọmọ yan iṣẹ́ fún ọmọ. Ẹ sọ pé why? Yes, ẹ ti béèrè o.
Z.
Ṣòrí bàbá ẹ máa nà ẹ. Ẹ ti sọ pé why, màá dẹ̀ sọ ìdí yẹn fún yín. Yes, because kí ni ìdí tí ẹ fi máa yan iṣẹ́ fún ọmọ? Fine.
Bí mo ṣe sọ síwájú, ẹ̀yin ni caretaker, ẹ̀yin ni alágbàtọ́. Ẹ̀ Ọlọ́run dẹ̀ ti ní kẹtọ́, but the fact that pé ẹ ṣiṣẹ́ kan, ìyẹn ò sọ pé kí ọmọ yín kó ṣe. Ẹ ti build legacy yín nìyẹn. Ẹ ẹni iṣẹ́ tí ọmọ yẹn bá ṣe, ó máa bá yín carry legacy yẹn along, but kò dìgbà tó bá ṣiṣẹ́ yín, because it's everybody that have their ẹlẹ́dàá. Everybody ló ní area of interest ẹ. Ẹ jẹ́ kí n lọ ara mi as example, and asọ̀rọ̀sọ tó that I am like this. Kí mummy mi báyìí kọ́ wá sọ pé ẹ o, ìgbà táwọn bí mi, torí pé àwọn fẹ́ lọ ka doctorate, àwọn ò rí doctorate kà, kémi wá lọ ka doctorate. Ṣé mo pé tí irú mi báyìí tí máa ṣe doctorate, mo máa ṣe kí ni? Mo máa gbàgbé sísọ̀sì sínú aláboyún tá a bá ṣe operation yẹn ṣọ́ọ̀bù ó ṣọ̀. So tẹ́ ẹ bá ti wo ọmọ, in my own opinion, ẹ wo ọmọ, tẹ́ ẹ bá ti bí àwọn ọmọ yín, kẹ́ ẹ study ẹ̀ pé kí ni area of interest ọmọ yẹn, kí ni nǹkan tó good sí.
Jẹ́ kí n dá ẹ dúró.
Mi ti ṣetán.
Jẹ́ kí n dá ẹ dúró.
Kí mi have not done.
A kì í sọ̀rọ̀ tán, jẹ́ kí n dá ẹ. Ó ní kọ́ máa study ẹ̀. Pé báwọn ṣe kọ́ wa kọ́ nìyẹn.
Bóun náà ṣe kọ́ yín o, bọ́bọ́ kọ́ mi.
Èèyàn kì í study ọmọ. Tábàtẹ̀ sọ pé ká study ọmọ, kò ń ṣe nípa iṣẹ́. Kò ń ṣe nípa iṣẹ́. Gẹ́gẹ́ bí òbí, àwọn òbí wa mọ̀ jù wá lọ.
Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.
Hello, ẹ káàbọ̀ sórí ètò sà.
Hello, ẹ jọ̀ọ́, mo wà ní orí ètò Fàájì la wà.
Bẹ́ẹ̀ni.
Lórí ìtàgé.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, èmi náà fẹ́ dá sí.
Ẹ dá sí mà.
Bá wa dá sí, mummy.
Mummy, ẹ dá sí.
Ẹ nípa pé kí wọ́n máa yan iṣẹ́ fún ọmọ.
Bẹ́ẹ̀ni mà.
Kò dáa rárá.
Ah.
Ìdí ni pé torí wọ́n sọ lẹ́ẹ̀kan wípé ó yẹ kí èèyàn máa ṣàkíyèsí nǹkan tí ọmọ rẹ̀ ń ṣe.
Mo ti mọ̀ pé
Bọ̀dá mi sọ wípé rárá, kò rí bẹ́ẹ̀. Òótọ́ ni, ó yẹ kéèyàn máa ṣàkíyèsí nǹkan tí ọmọ rẹ̀ ń ṣe. Torí nípa bẹ́ẹ̀ lèyàn ó fi máa mọ nǹkan tó máa ṣe ní ọjọ́ iwájú.
Ah, mummy ti yín á dáa.
Àkọ́bí mi ni. Ó dàgì láti máa tún àwọn nǹkan ṣe, á lọ mú agolo, á ṣe eléyìí, á ṣe tọ̀hún. Bàbá mi wá ṣàkíyèsí pé dájúdájú ọmọ yìí, mẹkáníìkì ló máa ṣe.
My God.
Lóòótọ́ lóòótọ́, wọ́n fi síbi iṣẹ́ mẹkáníìkì, ó dẹ̀ lọ sí school. Ìgbà tó parí ìwé mẹ́fà rẹ̀, ó lọ sí school. So ìgbà tó dẹ̀ dé school, kò sẹ́ni kankan tó sọ fún mi pé nǹkan báyìí ni kò yàn láàyò. Nǹkan tó sọ, ó bá lọ read fún mechanical engineer. Ṣé ẹ lè understand?
Ó yé wa mà.
So nǹkan ní iléèwé gíga. So nǹkan tó ń ṣe títí dì sí ní ìyẹn náà dẹ́ pé lọ́nà rẹ̀, kò sí ibi tí àwọn èèyàn tí wọ́n kì í wá.
Ah.
The same thing náà ni èkejì rẹ̀ náà. Torí ó máa ń tojọ́ gan, ó dẹ̀ máa ń béèrè béèrè, ó ṣe ní àṣetọ̀.
Èèyàn mi, mummy, ẹ bá mi kí wọn.
Pé ká iṣẹ́ agbẹjọ́rò ló fẹ́ ṣe. Ó sọ fún pé nǹkan tó máa lọ fún nìyẹn. Fún ara rẹ̀ ló sọ pé tọ̀, nǹkan tó fẹ́ ṣe nìyẹn.
Ẹjọ́ ni mo fẹ́ rí.
So ó yẹ kéèyàn máa wo ìṣiṣẹ́ ọmọ. Kò yẹ kéèyàn máa kàn ṣàdédé sọ wípé ẹ iṣẹ́ lọmọ mi máa Iṣẹ́ dókítà lọmọ mi máa ṣe, iṣẹ́ kinní kan lọmọ mi máa ṣe.
Kan báyìí kó lọ ṣe.
Kò rí bẹ́ẹ̀, torí pé kí ni, oníkálukú yan orí tiẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni.
Bàtà wo òbí, especially àwa Yorùbá, àmọ́ fẹ́ kọ́ ọmọ wa ṣe dókítà, àmọ́ fẹ́ kọ́
Kó ṣe lọ́ọ̀yà, wọ́n máa pè wá mummy lọ́ọ̀yà.
Àmọ́ ṣe mọ̀, àmọ́ fẹ́ kọ́ ọmọ wọn ṣe ẹnjìníà, tó sì ṣe pé kì í ṣe ọ̀nà rẹ̀.
Ọ̀nà ẹ̀.
Ọmọ yẹn bá ti wá fàkó lọ, nígbà tó bá wá hàn tó ti wéṣì àsìkò rẹ̀, tó dá kí èèyàn máa yan
Nǹkan fọ́mọ.
Pé iṣẹ́ tí bàbá bá ṣe, òun náà Iṣẹ́ tí ìyá bá ṣe,
Oníkọ́ ọmọ ṣe. Oníkọ́ ọmọ ṣe. Ẹ ṣé gan ni, mummy. Thank you very much. Ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa.
Mi náà.
Yes.
So, ó dàbọ̀.
Ah, àti mi nà. Ẹ ṣé gan ni mà, ẹ ṣé gan ni, mummy. Ẹ̀yin tèmi nílé, mo rò pé pẹ̀lú story àti àwọn instances tí mummy give yìí, mo ti wà able láti convince yín àti láti má confuse yín lórí ètò.
Mo mọ̀ pé inú ẹ̀ máa dùn, mo mọ̀ pé inú ẹ̀ máa dùn.
Inú mi ò ṣe ní.
Ó di 1-1, ó di 1-1.
Kí
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ sáré bá mi pè wọlé bí èèyàn kan àbí èèyàn méjì ká sáré fi ká ìtorí kúrò nílẹ̀. Mo fẹ́ mọ̀ èyí tó tọ́ gangan. Èèyàn kan ti pè wọlé, wọ́n ní ó jẹ́ kí òbí máa yan iṣẹ́ fún ọmọ. Mummy tuntun pè wọlé ìsìn, wọn ní ká máa study ọmọ.
Wait.
Nǹkan tí èmi fẹ́ ni pé èmi fẹ́ win ní case yìí. Wọ́n ti ní agbẹjọ́rò lọ́mọ àwọn ẹ. Bẹ́ẹ̀ ni, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ mọ̀ èyí tí ó tọ́. Ó ti di 1-1 báyìí. Ah, ó ti wọlé.
Ó ti wọlé.
Ó ti wọlé. Ẹ káàsán.
Ibo lẹ ti ń pè wá? Hello sir. Hello. Ah, ó dùn mí. Ẹ jọ̀ọ́, ẹ sì pè wọlé, ẹ sì pè wọlé. Àǹfààní sì fún wa wà fún wa.
Ok, wọ́n ti ń pè wọlé. Hello.
Hello.
Hello, ẹ káàsán mà.
Ẹ káàsán mà.
Hello, ẹ káàsán mà. Kí lorúkọ yín àti pé ibo lẹ ti ń pè? Hello.
Hello. Ah, ó wá ṣe ní láàánú, ó ṣe ní láàánú wípé àbí ìpè yẹn gbà. Fèyí fún mi.
Yes.
Fèyí fún mi.
Yes.
Bí ó tilẹ̀ jẹ́ wípé mo fara mọ́ nǹkan tó sọ gẹ́gẹ́ bí àti kẹ́kọ̀ọ́ lórí ètò yìí, àwọn ti sọ wípé ó dáa ká yàn, kò tẹ̀ tún dáa náà ká tún yàn. Ẹ wo ẹ, gẹ́gẹ́ bí mọ́mì ti sọ, ẹ jẹ́ á máa ṣàkíyèsí àwọn ọmọ wa, ká mọ̀ nǹkan tí wọ́n ṣe kí ni, ká mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Tàbá dẹ̀ mọ̀ wípé àwọn ọmọ náà lè ṣe kí ni, àwọn ọmọ náà ó ní ọ̀nà tí a ti tọ́ sílẹ̀ fún táwọn pé tá a bá gba ọ̀nà yẹn yóò ṣe kí ni, ó máa pè wọn, a lè ṣe kí ni, a lè kọ́ wọn náà ní ọ̀nà tí wọ́n ṣe kí ni, tí wọ́n nílò. Àmọ́ pàápàá jùlọ, ẹ má yẹ ká fi agídí mú ọmọ kọ̀ọ̀kan nípa nǹkan tó máa ṣe ní ọjọ́ iwájú. A lè tọ́ wọn sọ́nà, a lè fún wọn mọ̀nà, àmọ́ ẹ má yẹ ká fi ipá ṣe kí ni, ká fi ipá mú wọn. Bẹ́ẹ̀ ni.
Kan ní dandan. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi, ṣé ti rí i pé Fẹ́mi Lash pàpà agree, ó sọ̀kọ́ ẹ wò, torí pé ó rí sense nínú nǹkan tí mo sọ fún ẹ pé bí Fẹ́mi Lash ṣe rí sense, lẹ́yìn náà rí sense nínú ẹ̀ nílé, pé ẹ jẹ́ ká wo ọmọ wa, ká wo àwọn ọmọ wa fínífíní, ká mọ̀ nǹkan tó wù wọ́n, ká mọ̀ nǹkan tí wọ́n ní interest nínú, ká wá ṣe kí ni, ká wá guide wọn. Tó bá tẹ̀ wá ṣe pé a fẹ́ kàn ní dandan fún wọn pé kàn ṣe nǹkan kan, ẹ jẹ́ kó jẹ́ nípa ti ẹ̀mí, pé bóyá ẹ ti gbàdúrà, ẹ wá ní ìtọ́sọ́nà ní ẹ̀mí, Ọlọ́run sọ fún yín pé nǹkan báyìí ni kò ṣe gbà yẹn ní kẹ́ ẹ tó lè ní àǹfààní láti yàn fún ọmọ. Gbọ́ pé bí torí ẹ ti ṣe legacy àbí àìlegacy, àbí torí ẹ̀yin fẹ́ ṣe nǹkan ẹ̀rí ṣe lẹ́ṣẹ̀ kan nípa, ẹ jẹ́ kí àwọn ọmọ kí wọ́n ṣe nǹkan tí ó wù wọ́n láti ṣe tó wá láti ọkàn wọn, torí olúkálùkù ló ní kádàrá ẹ̀.
Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.